Ẹ káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ṣe rí, ẹ̀bẹ̀ méjì ni mo fẹ́ bẹ̀ o, àti ọmọ Ọ̀yọ́, àtọmọ Ifẹ̀, àtọmọ Ẹ̀gbá, àtọmọ Èkó, àtọmọ Ìjẹ̀bú, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn àti Èkìtì tọ́rọ̀ ò kàn. Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù o. Tẹ́ bá wo fídíò mi, ó kàn yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní ọpọlọ. Tẹ́ bá wo a lot of video tí máa ń ṣe, ẹ jẹ́ ká gbàgbé wípé ẹ ń torí pé 80% ó ń support Ọọ̀ni, bí ṣe máa put ẹ̀ nìyẹn, against Aláàfin. Ṣùgbọ́n mo wá ro nǹkan kan. Àwọn àgbààgbà kan pè mí ní Ifẹ̀, àwọn àgbààgbà kan pè mí lọ́yọ̀ọ́. Tí n bá sọ àwọn kan ní ẹnì kankan lè pé Fèmí àti ẹ̀kọ́ sọ̀rọ̀ lẹ́ni, mo ní ẹ̀ kò lè yé yín. Ọ̀nà ààrẹ ti jìn ju bẹ́yìn ṣe lérò lọ. Yorùbá ló wá pa òwe kan pé wọ́n ní àgbà awo kì í ba awo jẹ́. Èmi fẹ́ kẹ́ jẹ́ ká cease fire o. Dìndìnrín tó wò mí yẹn, àánú ti rẹ̀ wọ́n ni. Àmọ́ pẹ̀lú ọjọ́ orí tiwa, wọn ò lè bá wa sọ nílùú bàbá tó ti bí àwa ká má gbọ́. Kódà kò dìgbà táláàfin bá pè mí o, àwọn bàbá tó bí bàbá Aláàfin wà lọ́yọ̀ọ́ tán lè perú wa. Tí n bá perú èdè yẹn, àwọn bàbá tó bí àwọn bàbá ńlá bàbá wa tó jẹ́ pé Aláàfin wa ṣe bàbá fún wa lénìí nílẹ̀ Yorùbá, wọ́n lè perú wa kán bá wa sọ̀rọ̀. Kódà àwọn àbúrò tí wọn ò tó wa, kódà tí wọn ò tún ní ọlá tó wa, tó tún ní ipò ṣẹ́wọ̀n pé pò tún yàtọ̀ sọ́lá, ọlá tún yàtọ̀ sówó, tálíkà yàtọ̀ sí ọlọ́rọ̀, wọ́n lè perú wa. Kódà ẹlòmíì tí ò tiẹ̀ tó, tí ò tiẹ̀ súnmọ́ wa ní nǹkan tí Ọlọ́run ṣe fún oníkálukú, wọ́n lè pè wá ká tún gbọ́. Ó depend lórí ìhà tó oníkálukú bá kọ síra wọn. Bẹ́ẹ̀ ni ṣe rí, ká máa ba nǹkan jẹ́ láyé kò ń ṣe nǹkan tó dáa. Ẹnìkan pè mí láàárọ̀ yìí lórí Nigerian call, ó block number mi, ìfẹ́ gbé náà, mo wá gbé. Ó ní ààrẹ, ó lóun mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni mí o, òun dẹ̀ mọ̀ pé mo lè fòun sí recording. Ó ní but lọ parí ìjà tó wà láàárín gbogbo ọmọ Yorùbá, má sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni mọ́. Mò ń gbọ́rọ̀ ẹ o, ọ̀rọ̀ ẹ ń lọ dáadáa o. Ìgbà tó máa parí ẹ̀, ó ní tó bá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi tí òun ṣe Fúlàní, ẹ máa gbọ́ o. Ó ní àwọn award kan wà tó ti fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n bó ṣe wà lókè òkun, ó yẹ kán ti fún ẹ. Mo ní jọ, kí lorúkọ award náà? Nígbà tó dárúkọ ẹ, mo bá rẹ́rìn. Ah, ibẹ̀ ni mo ti mọ̀ yí pé Ọlọ́run ń dojú ti ẹni tó bá wà lẹ́yìn ẹ̀. Wàláì, award tó dárúkọ yẹn, ó ní award tó yẹ pé wọ́n fún Aláàfin, wọ́n fún Ọ̀ọ̀ni rìṣà, wọ́n fún àwọn ọba aládé, wọ́n fún àwọn olówó nílẹ̀ Yorùbá, wọ́n fún àwọn ọ̀tọ̀kùnlú. Ó ní ṣé wọ́n fún mi ni? Mo dákẹ́ torí mo rí pé òun àgbàlagbà ni. Mo ní bàbá, màá wá surprise ń bọ̀, mí ní sọ fún yín. Ṣẹ́rẹ́ award tẹ́ ń sọ yẹn gangan, ẹ máa rí online láìpẹ́. Ìtọ́ ẹ̀ mo sọ pé ẹ̀rí làwa máa mú wá bọ̀. Kí n tó lọ sórí award yẹn, ẹ jọ̀ọ́, ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń ṣe AI, tẹ́ fi ń jẹ́ kí Ọ̀ọ̀ni máa fún Aláàfin ní ẹ̀ṣẹ́, tí Aláàfin fún Ọ̀ọ̀ni ní ẹ̀ṣẹ́, tẹ́ ń tẹríba Aláàfin, tẹ́ ń tẹríba Ọ̀ọ̀ni, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àtọmọ Ilé Ifẹ̀ ló ń ṣe o. Èmi ò support ẹ o. You guys need to stop this nonsense. Ó ti tó gẹ́. Ẹ fi àwọn awíkàtìkàtì lẹ̀ bìkọ́ tọ́hàn bá ṣe, àwọn ò lè rí ọ̀nà bọ̀tẹ́yìn ti gbàgbé pé gbogbo ẹni tó bá lọ́ba fín, ọmọ Ọ̀yọ́ tó bá ń bú Ọ̀ọ̀ni rìṣà, bí àwọn Awíkoko, Ológun Dúdú àti wèrè kejì small boy yìí náà ṣe ń bú wọn yẹn, ìgbẹ̀yìn wọn ń dá o. Ẹ lọ wo bàbá wa Lánrewájú Adépọ̀jù, àwọn ò mà búyàn. Bàbá dàgbà o, débi tí àgbà ń dé. Àwọn kan máa ń sọ̀rọ̀ fún mi tó bá pè mí wá ní ààrẹ.
Ìtàn máa sọ̀rọ̀, wàláhì, ìtàn máa sọ̀rọ̀ bọ̀. Ìtàn ò ní parọ́ wípé ààrẹ ò bọ́ta láti wá bú ẹ ọba kọ̀ọ̀kan ní abomú abetí. Ìbá gbọ́ tí kinní ní kan na lágbájá kan ní kóńdó lórí níyẹn ọmọ Yorùbá. N tó wá ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń jàjà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá látọ̀yọ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bọ̀ èmi máa sọ fún yín pé kẹ́ cease fire. Máa dó bẹ́ẹ̀ kí n tó continue, torí mi ìfẹ́ ju ìṣẹ́jú 10 lọ. Ṣé wàá rí Mr. Gbénga, àbí kí ló tiẹ̀ porúkọ ẹ̀? Ṣé Gbénga ni? Ẹ wo, àgbàlagbà ò dánú gbà mí o. Mo wá fẹ́ surprise yín lẹ́nìí. Ṣe rí award tẹ̀ ń sọ yẹn rèé o. Award tẹ́ ní ṣé wọ́n fún èmi, award mi rèé. Lóòótọ́ lóòótọ́, when they presented this award to me, mi ò sí ní Nàìjíríà, but wọ́n pè mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹni tó pè mí mọ̀ pé mo kájú ẹ̀ ní. Ẹ wo orúkọ yẹn dáadáa o. And award yìí ò tún ṣe award tó ṣe fún mi lọ́dún yìí o. Ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, oníṣòwò gidi tó ní ẹnu níbẹ̀ nínú Ọ̀yọ́ State, kò ń ṣe pé Ọ̀yọ́ town gangan tí àwọn ayé mọ̀, Alhaji Almaroof Akíntúndé Tùlá Ọ̀yọ́, òun ló bá mi lọ jókòó pẹ̀lú brother mi Bọ́láńlé Ògoolúwa, àti ó dàbí ẹni pé pẹ̀lú ọ̀bọ mi tá a máa ń pè ní Akin ọmọ lọ́ọ̀yà Akínsẹ̀mó náà lọ bá mi jókòó. This is the award. This award was presented to me 2020, 2020. Kó lè mọ̀ pé kò ṣe bẹ̀rẹ̀. Èmi ò ń ṣe lépè, àwọn èèyàn ló kó bá ìdí tí ọ̀rọ̀ tí mo fi ń sọ ń jáde lẹ́nu mi. Láàárọ̀ ya ọkọ̀ ti send àwọn kankan sí mi. Mo dẹ̀ ní pé ẹ má worry, mi ò ní send nǹkan bẹ́ẹ̀ sínú bẹ́ẹ̀ mọ́. Ìtàn Yorùbá máa fi gbogbo wa hàn. Wọ́n á kọ́ ń pa tèmi, àmọ́ tẹ́ bá máa kọ̀rọ̀ nípa mi, nǹkan tí mi ò sọ, ẹ má kọ o. Àmọ́ mo wá ń bẹ gbogbo ẹ̀yin brother mi, mo ń bẹ̀ yín, ẹ wò ó dáadáa o. Orúkọ mi ló wà bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Wọ́n tẹ̀ bá mi kọ́tàn ààrẹ Almaroof Bọ́bagúnwà. Mi ì ṣẹ̀ṣẹ̀ jóye o. Àwọn tó dẹ̀ fún mi l'award yìí, èmi náà ṣe nǹkan tágbára mi ká. Gbogbo ẹ̀yin ọmọ wa, I will use opportunity láti bá yín sọ̀rọ̀ pé kẹ́ cease fire lọ́yọ̀ọ́. Àwọn tó bá ta sí Aláàfin, ẹni tó sọ̀rọ̀ yẹn gangan òní kẹ́ tákù. Ẹ wádìí ìdílé ìyá àti ìdílé bàbá ẹ̀ dáadáa. Ẹ má sọ̀kò padà sọ̀ọ́ ni mọ́, ẹ má sọ̀kò padà sí Aláàfin mọ́. Mo wá fi ń yé yín ní èní tó jẹ́ ọjọ́ Wednesday, èmi ààrẹ Almaroof, èmi ti jáwọ́ mbẹ́. Tó bá wù yín kẹ́ ní ọ̀lẹ ni mí, mi ì lè jà, mi ò lè sọ̀rọ̀, mi ò lè ṣe nǹkan kan. Èmi ń present kínní gẹ́gẹ́ kíkẹ́ mọ̀ pé ọmọ Yorùbá gidi ni mí. Kínní gan fà mí sí iwájú, ó wá fà mí sẹ́yìn pé mo ní láti stop láti máa sọ lórí ìjà àgbà táwọn bàbá wa ń jà. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá bọ́ sí kọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní parí ẹ̀, àní sí ń bẹ̀. Then mo gbọ́ pé wọ́n ní bàbá wọ Ọ̀ọ̀ni ìrìṣà kábíyèsí, wọ́n ní ọlọ́wọ́ òsì ni wọ́n. Mi ò dispute ẹ̀. Mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Aláàfin gangan, níjọ́ tí bàbá ti ń ṣe, tẹ́ ẹ bá ti mú mic fún Aláàfin, ẹ lọ wo gbogbo fídíò yẹn, bàbá ò fi ṣèkà. Ẹ wò, wọ́n máa ó máa wrap ẹ̀ báyìí. Kí ni ẹ dẹ̀ ní ìtumọ̀? Kódà ó yẹ kí gbogbo àwọn ọba máa ṣe kọ́ máa ní special handkerchief tiwọn lọ́wọ́. Ẹ dákun, ẹ fi bàbá wọ nílẹ̀, ẹ dẹ̀ fi Aláàfin sílẹ̀. Mo á sọ fún ẹ, Mr. Gbénga, àbíkílẹ̀ pé award tèmi rèé o. Ẹni tó bá gba award yìí ní ilẹ̀ Yorùbá, kẹ́ ti mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìdómògún ni mí, Akínlàjà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èkó tí ò lọ́kọ́kọ́ tí ò lóko ọ̀fẹ́ tó mú kéńké tó fi gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńláde ládé ni mí, láàfin ò ládé, oríkì ni o, oríkì lásán ni. Èmi lọmọ ọ̀dọ́kọ lábàtà bomi jùdí, ọmọ ògbójúlé yan gbọ́ ọkọ, ọmọ mọ̀ẹ́ lọ́sàn-án, ọmọ mọ̀ẹ́ lóru. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá, ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀. Ilé bàbá tèmi, ajagun ńlá ni wọ́n. Ọmọ ọlọ́dẹ lèmi lọ́yọ̀ọ́lé. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo wa o.